Ọmọ Yorùbá Àtàtà Tuto TV. Ọmọ Yorùbá Àtàtà Tuto TV. Aṣojú rere fún ẹ̀yà Yorùbá.
Ẹ kú dédé wòyí o, ẹ káàbọ̀ sórí ètò yín èyí tí ń ṣe àwọn akíkanjú ọmọ Yorùbá láti orí iléeṣẹ́ tẹlifíṣàn Ọmọ Yorùbá Àtàtà tó tọ́. Orúkọ mi ni Ọpẹ́yẹmí Ògúnrẹ́dé. Lórí ètò yìí láti yànnàná àwọn akíkanjú ilẹ̀ Yorùbá èyí tó ń bẹ láàyè àtàwọn tó ti lọ, àwọn bíi Lísàbí, Ọmọrèmí, Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tó máa bá ìtàn yìí lọ, a ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òun ni ìlú ìbílẹ̀ Yorùbá, èyí tó jẹ́ pé èyí tí Yorùbá tó gbà wípé òun ni àkọ́kọ́ dá. Tó wá rí bẹ́ẹ̀, bàbá àkàlù. Ifẹ̀ Oyè, ibi tójú tí kọ́kọ́ mọ́ wáyé. Ilé Ifẹ̀ ní ìlú ìbẹ̀rẹ̀ ayé fún àwọn ẹ̀yà Yorùbá. Ìdí nìyí tí àwọn àgbààgbà sọ wípé níbi tí Olódùmarè ti dá ayé, tí Odùduwà sì ti dá ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n pè ní Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn ìbílẹ̀ Yorùbá, ìgbàgbọ́ wọn ni wípé Ilé Ifẹ̀ ní ibi tí ìgbésí ayé ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn ìtàn sọ pé Olódùmarè rán Ọbàtálá sọ̀kalẹ̀ láti dá ilẹ̀ sílẹ̀. Nígbà náà ni Ọbàtálá pàdé ìdènà. Odùduwà ni ó tẹ̀síwájú nínú iṣẹ́ náà, ó sì di ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí baba ńlá àwọn ẹ̀yà Yorùbá. Látìgbà náà ni Ilé Ifẹ̀ ti di pàtàkì igunlé nínú ìṣe àṣà àti ìtàn Yorùbá. Ọ̀pọ̀ ọba sì máa ń tọ́ka sí Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ìdílé wọn. Ẹ gbọ́ ná, ṣé gbogbo àwọn onímọ̀ tó ń faramọ́ ìtàn yìí? Tó bá rí bẹ́ẹ̀, kí ni ẹ̀rí tí wọ́n ti rí ní Ilé Ifẹ̀? Èyí ni a ó ṣàlàyé ní apá kejì ìtàn yìí. Ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ gbádùn àwọn ìtàn tá a ti bàbọ̀ láti òwúrọ̀, èyí tí ń ṣe ìtàn Ilé Ifẹ̀. Bá ṣe dá Ilé Ifẹ̀ sílẹ̀, wọ́n nígbà ìgbádùn rẹ̀, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ máa bá wa bá ètò yìí lọ, kẹ́ sì máa fọkàn bá wa lọ. Ètò yìí, ẹ bá wa pín káàkiri, kó kálé kó káko lórí tẹlifíṣàn Yorùbá Àtàtà tó tọ́. Ẹ lè kàn sí wa lórí gbogbo àwọn pílátífọ̀mù wa wọ̀nyí, orí TikTok ní o, Facebook ní o àti YouTube. Ẹ máa kàn sí wa lórí Ọmọ Yorùbá Àtàtà tó tọ́ tẹlifíṣàn. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ohun tá a bá ṣe sílẹ̀ lónìí, ìtàn ni ó dà lọ́la o. Àwọn ọ̀kan là ń sọ̀tàn lẹ́yìn, afẹ́kọ́ sọtẹ̀ àwa náà sí rere lọ́la. Orúkọ mi ò yí padà o, Ọpẹ́yẹmí Ògúnrẹ́dé lórúkọ mi. Ó dìgbà kan.
Aṣojú rere fún ẹ̀yà Yorùbá. Àwọn ń gbé àṣà wa ga, àwọn sóòtì tó ga. Ọmọ Yorùbá Tàtà Tuto TV. Láti ilé wa dé àgbáyé.